Nú àánú rẹ járe ọ. Nú agbára rẹ járe ọ. Nú ògo àtẹwà rẹ járe ọ. Ẹni tó lè wọ̀ látọ̀ wá járe ọ. Járe ọ nú agbára ńlá. Járe ọ nú oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Bá gbogbo ọkàn pàdé. Bá gbogbo ọkàn pàdé. Gbogbo ọkàn jọ̀ọ́ rí ìwọ Jésù yìí. Ṣèyanu ńlá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tó fún ọ. Bẹ́ẹ̀ kò ní lógo fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún Olúwo ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ kó gbéga nítorí oore ọ̀fẹ́ tó fún ọ. Àánú rẹ̀ lórí ayé rẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ kó gbéga fún iṣẹ́ ìyanu tó ṣe. Ó gbé fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Jésù ó mà ṣeun. Ọba ńlá ó mà ṣeun. Ẹlẹ́rù ni ó ṣe. Akọ́dá ayé, bàbá àgbà ó ṣe. Gbé Ọlọ́run ga ní àárọ̀ yìí. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. Bẹ́ẹ̀ kó yin fún àǹfààní ńlá èyí tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ kó dúpẹ́. Jésù ṣe o. Gbogbo ọ̀nà ó mà ṣe lórí ilé mi. Gbogbo ọ̀nà ó mà ṣe lórí iṣẹ́ mi. Gbogbo ọ̀nà ó mà ṣe lórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo ọ̀nà ó mà ṣe. Gbogbo ọ̀nà ó mà ṣe. Gbogbo ọ̀nà ó mà ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Ìwọ tó tó yìn, mo gbé ga. Ìwọ tó fi gbogbo ògo fún, mo yìn ọ́. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà o. Oore ọ̀fẹ́ àánú. Oore ọ̀fẹ́ àánú. Oore ọ̀fẹ́ tó rí gbà sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ẹ kó gbé Ọlọ́run yìí ga. Pé kábíyèsí ó ṣe. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára. Ìwọ tó ń ṣàánú fún mi. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣàánú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣàánú ayé ọmọ rẹ gbogbo. Ẹ ò dúpẹ́ tí ẹni tí ń ṣàánú iṣẹ́ rẹ. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ ńlá. Ọba tó jẹ́ kó ráàánú gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ̀mí mímọ́ ó ṣé o. Ẹ̀mí mímọ́ ó ṣé, Ọlọ́run ìgbàlà ó máa ṣe. Ẹ̀mí mímọ́ ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo fi gbogbo ògo fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ oore gbogbo. Dúpẹ́ àǹfààní gbogbo. Dúpẹ́ oore gbogbo lórí iṣẹ́ rẹ, lórí ilé rẹ, lórí ayé ọmọ rẹ. Nípa Ọlọ́run wa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Àbániṣe ó ṣe o. Ìwọ tó sẹ́kún mi dẹ̀rín. Ìwọ tó sọ̀rọ̀ mi dayọ̀. Ìwọ tí òjòjú ò tì mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò jẹ́ ayé yọ̀ ọ́. Ọba tí òjò jẹ́ ní ìgbégbè. Ẹ ò ọba tó ń ṣàánú fún ayé rẹ ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwo ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Kábíyèsí ó ṣe o. Kábíyèsí ńlá ó mà ṣe. Kábíyèsí ó ṣe o. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ ní ọ̀nà mi gbogbo. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ilé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Alágbára ó ṣe o. Mo yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o.
Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe o. Fún oore gbogbo. Fún oore gbogbo ní ìgbà gbogbo. Fún oore gbogbo ní ìgbà gbogbo. Ní ọjọ́ gbogbo, ní ọ̀nà gbogbo lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fún oore gbogbo lọ́jọ́ gbogbo ní ìgbà gbogbo lórí iṣẹ́ mi. Fẹ́ kó dúpẹ́ fún oore gbogbo ní ọjọ́ gbogbo èyí tí ń ṣe fún ọ. Èyí tí ń ṣe ilé rẹ, tí ń ṣe inú ayé ọmọ rẹ. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fún oore gbogbo lọ́jọ́ gbogbo nígbà gbogbo nínú ilé mi sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣe. Jésù mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù mà ṣe. Ọlọ́run gbà lọ́ mà ṣe. Jésù mà ṣe o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ò dúpẹ́. Ọ̀rọ̀ ẹ tọ́pẹ́, ó jọpẹ́ lọ sẹ́. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó mà jọpẹ́. Ẹ ò fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe fún ọ. Fún àǹfààní ìgbéga fún ohun tó ṣe inú ayé rẹ sẹ́. Fún àǹfààní ìgbéga fún ohun tó ṣe inú ayé ọmọ rẹ. Fún àǹfààní ìgbéga fún ohun tó ṣe inú ilé rẹ. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtàgbà ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe ní rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ilé rẹ sẹ́. Jésù ṣe. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you for your grace. Thank you for your love. Thank you for your spirit. Thank you for your power. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just thank Him. Just thank Him. Just worship Him. Just give that praise to Him. Just give that honor to Him. Just give that adoration to Him. Give that praise to the Lord. Give that honor to the King. Give that honor to your Savior. Give that honor to the Lord Almighty. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe. Jésù ṣe. Jésù ṣe. Somebody thank Him. Somebody exalt Him. Somebody magnify Him. Ẹ̀ka gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọpẹ́ ò kì í pọ̀jù níwájú Ọlọ́run. Ọpẹ́ ò kì í pọ̀jù níwájú Olúwa. Ẹ kò fi ẹ ń fẹ́ kó dúpẹ́. Ọpẹ́ ò kì í pọ̀jù níwájú Ọlọ́run alààyè. Jésù ṣeun. Jésù ṣeun. Ohun tó bá yè mí dé. Ohun tó ń bá yè mí lọ. Wọ́n tó ní ètò tó dáa fún mi. Wọ́n tó sì ní ìgbẹ̀yìn tó dáa fún ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, wọ́n gbéga sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní ètò fún ọ. Ètò ní ìgbẹ̀yìn tó dáa fún ayé rẹ. Ọba tó ń jójú tì ọ́. Ọba tó ń jójú tì ọmọ rẹ. Somebody exalt him and magnify him for that. Thank him for this grace. Thank him for that love. Thank him for that spirit in your life. Thank him for what he will do in your life today. Dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé. Màmá, mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé nínú ayé rẹ. Rántí pé ẹni tó bẹ̀rẹ̀ rẹ̀ ni ó parí rẹ̀. Ó ní ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa ni ó parí rẹ̀ sẹ́. Ọba tí ó parí iṣẹ́ rere nínú ayé rẹ lónìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe o. Olùgbàlà ó máa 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 ṣe. Olùgbàlà ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Wọ́n tó ní mí tó mọ̀ mí. Wọ́n tó mọ ayé mi. Wọ́n tó mọ gbogbo ètò mi sẹ́. Somebody lift your voice and thank him. Somebody thank him. Thank Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù Kristi. Olúwa wa. Àmín.
And tá a bá mọ ẹni tó máa ń gbọ́, or you know somebody that is listening through Akoko Ayomi. I just realized that the Akoko Ayomi radio life is not working. Mo ṣe rí pé kò ṣe ni. Hallelujah. So if anyone there listen to Akoko Ayomi, that the radio and the Showers of Blessing on tuning, ẹni kọ́ gbọ́ lórí Showers of Blessing itself. So I think by God's grace, we will know what is going on. To bá di ọ̀la, I think I must realize I've been trying to do it since the morning. Mo ṣàrí pé ó ń yí lójú kan ni. Hallelujah. Praise the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ńlá àti ìyanu rẹ̀ tí ó ṣẹlẹ̀ ní ayé rẹ lónìí. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ pé ìyanu ńlá yóò ṣẹlẹ̀ ní ayé mi o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ìyanu ńlá yóò ṣẹlẹ̀ ní ayé mi. Dúpẹ́ pé wàá bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé wàá bá ayé mi pàdé. Wàá fi ìyanu rẹ fún ayé mi lónìí. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe o. Dúpẹ́ pé wàá bá ayé mi pàdé. Bẹ́ẹ̀ kò dúpẹ́ ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo gbé ọ̀gá pé wàá bá ayé mi pàdé. Wàá fi ìyanu rẹ fún ayé mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé wàá bá ayé mi pàdé. Wàá fi ìyanu rẹ fún ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé wàá bá ayé mi pàdé. Wàá fi ìyanu rẹ fún ayé mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Olúwa yóò bá ayé rẹ pàdé. Ọlọ́run, dúpẹ́ pé wàá sì fi ìyanu rẹ fún ayé mi. Somebody just exalt him, magnify him, lift your voice and appreciate him for that. Yóò bá ayé rẹ pàdé, yóò fi ìyanu fún ayé rẹ. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run yóò bá ayé rẹ pàdé o. Ọlọ́run pé ó nítò fún mi lónìí. Wàá bá ayé mi pàdé, wàá sì fi ìyanu rẹ fún ayé mi. Lórí ọmọ rẹ ńkọ́? Dúpẹ́ pé Olúwa yóò bá ayé rẹ pàdé, yóò sì fi ìyanu fún ayé rẹ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣé o. Kábíyèsí ṣé o. Kábíyèsí ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Bàbá mímọ́, láti gba ògo. Óyá óyá. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ọmọ Ọlọ́run, dúpẹ́. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ bá mi. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọwọ́ rẹ dàsẹ́. Kábíyèsí o. Ẹ ṣé o. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọba mìíràn o. Máa ṣe o. Ẹ ṣé o. Olódùmarè ńlá. Ẹ ṣé o. Lórí ọmọ rẹ. Ẹ ṣé lórí ọkọ rẹ. Ẹ ṣé óyá óyá. Ẹ ṣé ní gbogbo ọ̀nà rẹ. Ẹ ṣé lórí ayé rẹ ni. Ẹ ṣé óyá bàbá mi o. Ẹ ṣé óyá yá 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 yá. Ẹ ṣé kábíyèsí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí o. Ẹ ṣé o.
Ṣé o bàbá mi, ẹ ṣé bàbá mi, ẹ ṣé o kábíyèsí ńlá, ẹ ṣé kábíyèsí mi o bàbá, ẹ ṣé o Olódùmarè, ẹ ṣé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ṣé, ó yá, ó yá, gbéga sẹ́, ẹ ṣé Olódùmarè bàbá mi, ẹ ṣé o, ó yá, ó yá, ó yá, ẹ ṣé o lórí iṣẹ́ mi o, ẹ ṣé lórí ọmọ rẹ, ẹ ṣé o kábíyèsí o, ẹ ṣé o, ó ṣé bàbá alágbára o, bàbá mi Olódùmarè, kábíyèsí o, ẹ ṣé o, ọba mímọ́ o, máa ṣe o, ẹ ṣé o bàbá mi, ẹ ṣé o alágbára o, ẹ ṣé Olódùmarè, ẹ ṣé ọlá ńlá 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 ńlá. Óyá, óyá, gbéga sá lórí iṣẹ́ rẹ, lórí ọmọ rẹ, lórí ilé rẹ, lórí ẹbí rẹ, ó yá ní gbogbo ọ̀nà sá. Kábíyèsí o, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun o, kábíyèsí o ṣé. Mo mọpẹ́ wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa, mo mọpẹ́ wá, gbọpẹ́ mi sá, gbọpẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa, mo mọpẹ́ wá, gbọpẹ́ mi, bàbá, gbọpẹ́ mi, Olúwa, mo mọpẹ́ mi wá, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, Olúwa. Lọ́lá bá máa yìn, lọ́lá bá máa gbéga o, lọ́lá bá máa yìn, bí kò ṣe Jésù ọba ó kú nítorí mi. Lọ́lá bá máa gbéga, lọ́lá bá máa yìn, bí kò ṣe ọba tó bá mi làjà. Lọ́lá bá máa yìn, lọ́lá bá máa gbéga o, lọ́lá bá máa yìn, bí kò ṣe Jésù. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí o, bàbá, ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fìdí ayé sọ lẹ́sẹ̀ o, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mímọ́, ẹ̀rù rẹ̀ bà mí. Ìrẹ́ lẹ́nu mi o, ìrẹ́ Ṣàánú fún ọ. Bàbá mímọ́, ó mà ṣeun o. Ọba tó gbà mí. Bọ́ta ṣe rò ó. Ọlọ́run jórí bẹ́ẹ̀, wọ́n rojú bẹ́ẹ̀ yẹn lọ. Bọ́ta ṣe rò ó. Tọ́lọ́run bá gbà bí ọ̀tá ṣe rò ó, burú ju eléyìí tó rí yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ò ṣe nǹkan fún mi. Kó tó ti ṣe láti jọ́ yìí, mo ti ń gbàdúrà, mo ti ń ṣà ń ké pè. Òòjọ́ Ọlọ́run ṣe ọ lójú kó wo ohun tọ́ta fẹ́ ṣe fún ọ. Jẹ́ ń fi hàn ọ́ ohun tí ọ̀tá rẹ fẹ́ gbélé ọ lọ́wọ́. Tóun ò gbàgbà ó ti ò lè ṣe yẹn o. Ó ṣe bẹbẹ owó èèyàn ní o mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ogun tá a fojú rí lọ́lọ́run ti ṣẹ́. Ogun míì tí a fojú rí, tí a tiẹ̀ mọ̀ pápátá, èyí tó wó mọ́lẹ̀ fún ọ. Ogun àìfojúrí gangan ni Ọlọ́run ṣe lọ́pọ̀lọpọ̀. Many unseen battle, the Lord has given us the victory over it. Kò sí ọ̀pọ̀lọpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ogun míì tọ́lọ́run ṣe pé kò tiẹ̀ sọ fún ẹ, tó wà kó tó bá sọ fún wa ẹlòmíì gangan àti sùn rẹ̀ gangan yóò di nǹkan. Ẹ ò pa má jẹ́ ń fi ilé ẹ o. Tó ti máa fi ilé ẹ wà àti jókòó rẹ lọ́sàn-án gangan eré tètè ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń ṣẹ́ ogun fún ọ. Ó dẹ̀ ń jẹ́ pa Ísírẹ́lì mọ́, kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tó gbé. Ọba tí ò sùn nítorí ayé tiẹ̀. Ẹ o, ó ń ṣọ́ lọ́sàn-án lóru. Ó ní àwọn áńgẹ́lì ẹ̀ láti yí ọ ká. Ó ní àwọn áńgẹ́lì Olúwa bẹ̀rù wa, ó yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká. Ó rán àwọn áńgẹ́lì ẹ̀ kó ṣọ́ níwájú, kó ṣọ́ lẹ́yìn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣẹ̀dá rẹ̀. Ìyìn rẹ̀ wà lẹ́nu mi bàbá. Fún oore ńlá tó ṣe fún mi, fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, fún ọ̀pọ̀lọpọ̀ ààbò. Ọba tó ń bò ọ́ láṣìírí. Ọba tó ń bò ọ́ láṣìírí. Ọba tó ń foríire bò ọ́ láṣìírí. Ọba tó jọ àṣírí rẹ̀ tú. Ọba tó ń pèsè fún ọ. Jésù ṣeun. Ọpẹ́ òun pọ̀ jù wájú Ọlọ́run. Pásítọ̀, ẹja gbàdúrà kíákíá náà. Ẹ̀yà ká dáná bò wọ́n. Ó yá, ilé tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nǹkan tó nǹkan kó gbogbo èyí dúpẹ́ kò tó. Ẹ o, ó ní ẹ wá sẹ́nu náà rẹ̀ pẹ̀lú ohun tó pẹ́ ni. Kò ní kó wá pẹ̀lú àròyé nìkan. Ó fẹ́ kó wá dúpẹ́ lọ́wọ́, kó rántí oore tó ṣe fún ọ, kó rántí. Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Fóore ńlá nu ilé mi, fóore ńlá nu ayé àwọn ọmọ mi gbogbo, fóore ńlá lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fóore ńlá lórí ẹbí mi, oore kàbìtì kàbìtì, oore ńlá tó ṣe fún mi, oore ńlá tó ṣe nínú ilé mi, lórí ilé àwọn ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yóò ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga fún oore ńlá ní gbogbo ọ̀nà. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga fún àánú ńlá tí mo rí gbà, fún oore ọ̀fẹ́ tó dájú. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé o, 20 ni pàpàpà, 20 ni o. Ó yẹ kó ti máa yé wa bẹ́ẹ̀ yẹn. 20, 20, 20 ni. Sáré tẹ̀ síyàn 20, sáré pápápá, tẹ̀ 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 tẹ̀. Ẹ ká sọ fún Jésù: Olúwa, dá gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin. Bẹ́ẹ̀ kó pe Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. I want you to tell the Lord right now, Olúwa, dárí àṣírí mi jì mí. Ask the Lord to forgive all your sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Lord, forgive me all my sin. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ask the Lord, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo tí ò ń jẹ́ rí ọ. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Dàpé ohun tó ń sọ téèyàn ń sọ fún yẹn, ó lè ṣe é. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo. Ó ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ àmì kúkú dẹ́ṣẹ̀ kankan, jẹ́jẹ́ mi mò ń lọ. Ẹ̀ṣẹ̀ inú ọkàn gángan ẹ̀ṣẹ̀ ní eléyìí tó ń ronú ọkàn yẹn, ẹ̀ṣẹ̀ ní ó bí pé tó wò yẹn lọ́ọ̀kan, ẹ̀ṣẹ̀ ní o. Sọ fún Jésù: Olúwa, dáríjì mí. Ó ní tá bá sọ pé àlẹ́ṣẹ̀, ó ní tẹ́nìkan bá sọ pé òun ò lẹ́ṣẹ̀ ń bí, ó ní ó ń tara rẹ̀ jẹ ní.
Ẹ ó ń tanra rẹ̀ jẹ ní gbogbo wa láti ṣẹ̀, a sì kùnà ògo Ọlọ́run. Ẹ o, ohun tó lè dá wa padà ní pé láti mọ aga bí ẹlẹ́ṣẹ̀ láti wà fún ìgbàlà ètí ń bẹnu Jésù. Must acknowledge ourselves that we are a sinner and look unto the salvation of Christ in our life. Láti wo ìgbàlà tí ń bẹnu rẹ̀, orí ọ̀fẹ́ tó tẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́: Olúwa, dárí àṣírí mi jì mí, ẹ jẹ́ n ráàánú gbà. Ó yá, ó yá, yá, màmá, orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ n ráàánú gbà. Àánú rẹ kó tọ́ ayé mi wá. Àánú rẹ kó ṣe mí lógo. Àánú rẹ kó ṣe mí lóore. Ó yá, ó yá, ó yá, màmá, sọ fún Jésù lọ́wọ́: Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí mo ṣẹ̀ sí ọ ní orúkọ Jésù. Ẹ̀ṣẹ̀ gbogbo àìkà ọ sí, àìtẹríba fún ọ̀rọ̀ rẹ tó. Ó yá, ó yá, sọ fún Jésù lọ́wọ́: Olúwa, dáríjì mí, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà. Have mercy upon me. Orúkọ Jésù dáadáa. Have mercy upon me. Ó yá, orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fọwọ́ agbára rẹ hàn mí lónìí. Jésù, náwó agbára jáde. Olúwa, náwó agbára jáde. Ọwọ́ agbára ńlá tí ń gbé ogun mì. Ọwọ́ agbára ńlá tí ń bá ogun wí. Ní orúkọ Jésù, mo kórè abaku farosaida malika parosaida. Thank you, Jesus. Ẹ mo fẹ́ ká gbàdúrà, gbàdúrà ẹ bá ti bẹ̀rẹ̀. Ogun kò tó, Olúwa bá mi ṣẹnu ayé mi. Ẹ mo fẹ́ ká mú ẹsẹ̀ gbẹ. Ẹ thank you, Jesus. Hallelujah. Ogun kò tó, kí nǹkan má tó, Olúwa bá mi ṣẹ. Ẹ mo fẹ́ kẹ́nìkan a máa gbàdúrà yẹn létà. Ẹ kọ́lẹ̀ o, ẹ kọ́lẹ̀ ẹ̀dẹ̀ rán mi létí. Ogun kò tó, nǹkan ò tó. Kéèyàn máa ṣe kó má tó, kéèyàn fà tí kó má, kéèyàn máa fà kó má débẹ̀. Ogun kò tó, bá mi ṣẹnu ayé mi. Ẹ ká sọ fún Ọlọ́run, agbára rẹ kó wọnú ayé mi. Orúkọ Jésù dáadáa. Agbára ńlá, ó yá, wọnú ayé mi wá. Agbára ńlá, orúkọ Jésù. Agbára tí ń gbé ogun mi, ní orúkọ Jésù, ó yá, wọnú ayé mi lónìí. Orúkọ Jésù dáadáa. Agbára ńlá wọnú ayé mi. Olúwa, gbé agbára rẹ wọ̀ mí. Orúkọ Jésù, bá mi pàdé sẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, bá mi pàdé. Orúkọ Jésù. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá mi ò, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Óyá, óyá o, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Alágbára o, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Óyá, óyá o, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Alágbára gíga ò, bàbá mi. Ìbániṣe Olódùmarè ńlá. Asọ̀rọ̀mọ́yẹ bàbá mi àgbà. Àwọn èèyàn rẹ ti dé. Wọ́n fẹ́ rí agbára rẹ ni. Wọ́n fẹ́ rí ògo rẹ, Olódùmarè ńlá. Ìbò sọ pé àwọn tó bá wá ó rí ọ. Wọ́n mọ̀ ti dé, Olódùmarè dìde. Ó yá, fọ̀hún agbára jáde. Ó yá, fọ̀hún ògo jáde, bàbá ńlá. Jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó mọ̀ pé wọ́n lọ́lọ́run. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa.
Kọ́wọ́ ẹ̀ jáde o. Gbogbo nǹkan ẹ wọlé sẹ́. Lórúkọ Jésù. Agbára Ọlọ́run kò farahàn lórí ọ̀rọ̀ rẹ. Mo rò pé ó ń gbàdúrà níbi tó wà sẹ́. Agbára Ọlọ́run kò bú jáde lórí iṣẹ́ rẹ ni. Lórúkọ Jésù, gbogbo aṣọ ìyà, gbogbo aṣọ òṣì, Ọlọ́run kò fàyà kí orí ìyanu. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. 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 Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dá láyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Ó yá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá, ó yá, jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Jẹ́wọ́ agbára rẹ. Jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ẹ porúkọ Jésù. Olúwa, nawọ́ agbára jáde. Ẹ̀mọ́ bú jáde lọ́wọ́lọ́wọ́. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun rẹ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára rẹ lónìí. Agbára tí ń já ìdè, tí ń tú ìdè. Agbára tí ń ran ayé ẹni lọ́wọ́. Agbára tí ń gbé ayé ẹni ga. Agbára tí ń gbé orí ẹni sókè. Agbára tó ń jẹ́ kó ohun rere kó bọ̀ sí. Agbára tí jẹ́ kéèyàn rí ohun rere gbà. Agbára tó jẹ́ kéèyàn rí mú. Agbára tó jẹ́ kéèyàn rí ṣe. Mo fẹ́ kó porúkọ Jésù dáadáa. I want you to lift your voice to God. Agbára náà wọnú ayé mi. Agbára tí ó mú àtúnṣe wá. Agbára tó mú yàn débẹ̀. Agbára tó kéde à ń ṣe rere. Ẹ porúkọ Jésù. Agbára tí ò jẹ́ kó ń jẹ kan mọ́ ní lẹ́nu. Ah, makali pọ́ọ̀rì ṣáìdà. Àìlàbàkúndé kó pàrọ̀dẹ́kẹ̀jẹ̀. Porúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run wọnú ayé mi. Agbára Ọlọ́run wọnú ayé mi. Ní orúkọ Jésù. Agbára tí ò ṣe pa, kò ṣe é wò lójú. Ní orúkọ Jésù. Agbára tí ò ṣe é fọwọ́ kàn. Ní orúkọ Jésù. Agbára tí ò jẹ́ kí orí ẹni burú. Agbára tí ò jẹ́ kí orí ẹni bàjẹ́. Ó yá, ó yá, ń bolo wà. Ní orúkọ Jésù. Agbára tí ò jẹ́ gbé sánlẹ̀. Ó yá ní orúkọ Jésù. Agbára Ọlọ́run wọnú ayé mi o. Olúwa, gbé agbára ńlá wọ̀ mí. Ní orúkọ Jésù. Agbára tí fi ṣeré láyé. Agbára tí fi rí gbà. Agbára tí fi débẹ̀. Níbo ló wà sẹ́? Orúkọ dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Sọ fún Ọlọ́dà, Lord Jehovah God to empower your life. Agbára kí kò ṣe é mú, kò ṣe é pa. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì á jẹ́ kó ṣe rere, ṣùgbọ́n kò ní jẹ́ kó jẹ oúnjẹ yẹn kalẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n á gbóúnjẹ síwájú rẹ̀, yóò mọ jẹ. Ìgbà tó máa fún nígbàánu, kò ní rí jẹ dalẹ́ ni o. Ọ̀pọ̀lọpọ̀ wọn á jẹ́ kó débi ayọ̀ ẹ̀ láyé, ṣùgbọ́n kò ní jẹ́ kó gbádùn rẹ̀. Èèyàn nídìí Ọlọ́run nínú ayé ẹ̀ kò sí. Ó nídìí Ọlọ́run máa gbogbo ọkàn máa kò ní gbogbo yẹn kọ́ mi. Àwọn tó wà nínú ayé, wọ́n ń dira kákáká. Bẹ́ẹ̀ ni, sọ ẹlòmíì kò ní kó ṣe aṣọ ẹ̀ lẹ̀, kò ṣeé ṣe. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ ṣe ẹ bá gbádà yín ká wò. Kò ṣeé bọ́ lọ́pọ̀lọpọ̀ lẹ́ni tó wò yẹn. Òrùka ẹlòmíì tó wò tó rò pé òrùka lásán kò ń ṣe nǹkan kan o. Bẹ́ẹ̀ àwọn sọ fún ọ ni. Ọ̀pọ̀lọpọ̀ àbùsárí àbùlà ní ló ń lò gbogbo ìgbà. Má fara ewé yẹn o, Jésù rẹ ni kò dì mú. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wò kò ṣe nǹkan kan, àwọn kan ṣe nǹkan kan. Wọ́n mọ bọ́ ṣe ń yalé ká, wọ́n mọ bọ́ ṣe ń sá kiri, wọ́n ṣe nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ ń gbẹ́ bọ̀ wọ́n ló mọ. Wọ́n ṣàlàyé fún ẹ dáadáa ní pé àwọn ń dọ́gbọ́n ṣe o. Ìlú òyìnbó làwà, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìlú òyìnbó báwo? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń kó wá láti ẹlòmíì pé ẹ̀ṣẹ̀ tó ń fi ránṣẹ́. Arákùnrin kan ṣé Italy ló wà níbi ìtẹ̀mọ́bí tó wà níjọ́ kan, tó ń ṣí bedroom rẹ̀, wardrobe ẹ̀, àbí gbogbo ilé ṣàárùn, kò jọ pé kó tún pa ó ń pẹ ẹranko sí tó ń fa adìyẹ rúbọ ńbẹ ní gbogbo ẹ̀rùn làlálá.
Wọ́n á fara rẹ wéèyàn. Jésù ẹni kò gbẹ́kẹ̀ ẹ porúkọ Jésù. Olúwa, agbára ńlá tí ò ṣe é mú. Arákùnrin kan ó wọnú níbi tán ti ń dùdùdù, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, wọ́n tún gbé kó lójú ọ̀nà ńbẹ̀ pé kí mọ́tò má bà ibi tí wọ́n tó gbé lọ ní mọ́tò tún lọ pa mọ́ bẹ́ẹ̀. Agbára tí ò ṣe é wò lójú, agbára tí ò ṣe é mú, agbára tí ò ṣe é pa. Ẹ o agbá ẹ ò nídìí ìyọnú àgbà, ìyọnú Jésù ló ní. Ẹ o ẹ tọ́ táyé bá yọnu, tí ìyá àgbà yọnu sí ọ, tọ́lọ́run bínú sí olú ẹ̀ dáràn nu. Ẹni tí ayé yọnu sí, tọ́lọ́run bínú sí, kò sí nǹkan kan. Ìyọnú àgbà ò lè ràn án. Ìyọnú àgbà ni kó máa lò. Ìyọnú àgbà ò lè ràn kankan o. Ẹ porúkọ Jésù. Olúwa, wọ̀ mí lágbára ńlá, agbára tí ò ṣe é wò lójú, agbára tí ò ṣe é mú, agbára tó rí mi ò ní burú, agbára tí orí mi ò fi ní gbàbọ̀dè. Ẹ porúkọ Jésù. Agbára tí tèmi ò fi ní bàjẹ́. Somebody lift your voice to God, the Lord God of heaven to empower your life. Ẹ gbé agbára ńlá wọ̀ mí o. Ẹ wọ àwọn ọmọ mi lágbára. Ẹ wọ àwọn ọmọ mi lágbára. Ẹ wọ àwọn ọmọ mi lágbára. Ẹ wọ aya mi lágbára. Ẹ wọ ọkọ mi lágbára. Ẹ wọ orí mi lágbára. Porúkọ Jésù. Makali poli saira. Ẹ porúkọ Jésù. Agbára tí ọ̀fà yóò kí ràn ní orúkọ Jésù. Agbára tí ọ̀fà makali poli saira, agbára tí ọ̀fà yóò kí ràn. Ẹnìkan gbàdúrà. Ohun tó ń ta ẹ, tó máa ń ta ẹ lára yẹn, ohun tó máa ń ta ẹ lára yẹn, tó máa tara ẹ máa fi ń ta ẹ, lórúkọ Jésù, kó parẹ́ pátápátá. Ṣàmì dáadáa. Lórúkọ Jésù, ọfà ara títa tára máa fi ń ta ẹ yẹn, lórúkọ Jésù, kó jáde. Ó yá, ó yá, lórúkọ Jésù, kó jáde. Gbogbo oró rẹ̀ lára ẹ, lórúkọ Jésù, kó jáde. Gbogbo ọwọ́ rẹ̀ lára ẹ, lórúkọ Jésù, kó jáde. Lórúkọ Jésù, kó jáde. Lórúkọ Jésù, kó jáde. Thank you, my Father. Èmi ìmọ̀ bẹ́ẹ̀ pàṣẹ débí o. Ẹ̀pà, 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 ẹ̀pà. Mi sẹ kí ní ìyàtọ̀ ní peanut àti groundnut? Ibo ni ìyàtọ̀ mẹ́ peanut àti àwọn pé wọn kan peanut? Tó bá lọ sí store, wọn ní peanut, àwọn kan ní groundnut. Ẹ̀pà, ẹ ṣáà mọ̀ pé ẹ̀pà, èmi ẹ̀pà, ohunkóhun tó bá jẹ ètò gbógun wọlé lórúkọ Jésù, ohun táyé fi lọ̀ ọ́, ètò gbógun wọlé lórúkọ Jésù, oró rẹ̀ lára kó parẹ́ pápátá. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Bóyá látòmí lórúkọ Jésù, kó ró òmìnira, òmìnira kó dé, ìyanu kó ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín. Ní ká ẹ má jẹ́ pa o. Pásítọ̀ yẹn bóyá sọ̀rọ̀ wọn ní bóyá ń sọ ní sọ pé pa ẹ̀pà mi ìjẹ̀pà mọ́ o, mo ìjẹ̀pà rẹ lọ o. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, má jòjú tì mí. Ọlọ́run, má jòjú tì mí. Porúkọ Jésù dáadáa. Olúwa, má jòjú tì mí. Don't let me be put to shame, O God. Ẹ jẹ́ kí ìtìjú kó jìnnà sí ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Let it be far away from me. Porúkọ Jésù dáadáa. Ẹ jọ̀ọ́ jìnnà sí ayé mi láti lọ. Gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ìjà, gbogbo ọwọ́ ìbínú, ní orúkọ Jésù, ẹ jọ̀ọ́ jìnnà sí ayé. Let it be far away from me. Gbogbo ọwọ́ ajáyé ẹni lólè, orúkọ Jésù, mokoli abakuha urustaya, let it be far away from my life. Ẹ jọ̀ọ́ jìnnà sí ilé mi o. Ó yá, ó yá, màmá ń bolo wa. Orúkọ Jésù dáadáa. My Father and my God, let it be far. Ẹ jọ̀ọ́ jìnnà. Let it be far away. Ẹ jọ̀ọ́ jìnnà sí ilé mi látòní lọ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ ọ̀tá, ẹ mú kúrò. Gbogbo ọwọ́ adáni ayé ẹni dúró, ọwọ́ adènà ayé ẹni, ọwọ́ ajá ayé ẹni lólè, ọwọ́ ajé ayé ẹni, ire ayé ẹni gbé, ní orúkọ Jésù, ọwọ́ adájú rẹ délẹ̀, ó yẹ jọ̀ọ́ jìnnà ní ayé mi. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò. Ẹ mú ọwọ́ ibi kúrò. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò. Ó yá, màmá, gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò. Ẹ mú ọwọ́ ibi kúrò. Ripakusa tó ń bilẹ̀ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ ṣàtó prendoko fúrósì kìtìlẹ̀bò ribakande rebukopẹ́rù sí tẹ̀lẹ̀. Ẹ mú ọwọ́ ọ̀tá kúrò. Ẹ mú ọwọ́ ibi kúrò. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Bàbá, ẹ mú ọwọ́ ọ̀tá kúrò nú ayé mi. Ọwọ́ adáni ẹni dúró.
Ọwọ́ adènà ẹni ní orúkọ Jésù. Ọwọ́ adáyé ẹni dúró. Ọwọ́ adènà ẹni. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bá mi tú iná ayé mi tò. Olúwa, bá mi tú iná ayé mi tàn. Bá mi tú tàn. Iná tí ọ̀tá pa tán dojú rẹ̀ délẹ̀. Ìkòkò táyé gbé dání tán paná rẹ̀ tán da ojú ẹ̀ délẹ̀. Bá mi tú iná ayé mi tàn. Ayé mi ní ìmọ́lẹ̀ látòní lọ. But let the light of God in your life. Ohun tí Ọlọ́run kọ́kọ́ sọ nìyẹn. Ó lè jẹ́ kí ìmọ́lẹ̀ wà o. Ìmọ́lẹ̀ sì wà. Let there be light. And ẹni tó rìn inú òkùnkùn ayé, ayé ò lè rí. Òun náà ò lè rí nǹkan. Ẹni tó bá rìn inú òkùnkùn ayé, ayé ò lè rí. Òun náà ò lè rí nǹkan. Báwo ló ṣe fẹ́ rí? Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n bá máa gbé gbà, wọ́n bá máa gbé kájájú ẹ̀ báyìí, kò lè rí i. Báwo ayé ò sì lè rẹ́ni náà pé ìwọ ni kíní kan, kíní ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ti gba nǹkan lọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, tún iná ayé mi tàn fún mi. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Ó makari poli ṣáírà. Ayé mi ò gbúdọ̀ nínú òkùnkùn mọ́. Ó yá, ọmọ Ọlọ́run, pọ orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Makumba rusi ketelebo. Olúwa, tún iná ayé mi tàn fún mi. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Pọ orúkọ Jésù dáadáa. Màsí ketelebo kó paro ṣáírà. Pọ orúkọ Jésù. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Ọlábísí ò bá gbàdúrà o. Pa ayé mi jó ní ìmọ́lẹ̀ ní orúkọ Jésù. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Orúkọ Jésù. Ayé ọmọ mi ní ìmọ́lẹ̀. Orúkọ Jésù. Ayé mi jó ní ìmọ́lẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yàn kan gbàdúà, sọ fún Jésù: ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di o. Ẹ o, ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di o. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di o. Lórúkọ Jésù. Lórí ìjókòó mi, má jẹ́ ń ṣubú. Ó yá, ó yá, ó yá, orúkọ Jésù. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń dì. Lórí ìjókòó mi, má jẹ́ ń ṣubú, má jẹ́ ń lulẹ̀. Orúkọ Jésù. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di o. Lórí ìjókòó mi, má jẹ́ ń ṣubú. Ẹ lórí ìjókòó mi, má jẹ́ ń lulẹ̀. Orúkọ Jésù. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di tọmọtọmọ. Lórí ìjókòó mi, má jẹ́ ń ṣubú, má jẹ́ ń lulẹ̀. Níbo ló wà sẹ́? Orúkọ Jésù dáadáa. Ai makali pori saira mando plendo prende katekaba limprendo toko prende katekabo lisento prende katekebo ando prando ko peru sekedebo. Porúkọ Jésù. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di o. Lórí ìjókòó mi, má jẹ́ ń lulẹ̀, má jẹ́ ń ṣubú. Porúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ayé ò gbúdọ̀ yàgá mọ́ ń di o. Ò gbúdọ̀ jókòó lórí, ò gbúdọ̀ ṣubú lórí ìjókòó rẹ. Ayé má jẹ́ ó yàgá mọ́ mi ń di. Lórí ìjókòó mi, má jẹ́ ṣubú, má jẹ́ ń lulẹ̀. Orúkọ Jésù. Ọmọ mi ò gbúdọ̀ ṣubú, aya mi ò gbúdọ̀ ṣubú, iṣẹ́ mi ò gbúdọ̀ ṣubú. Ó yá, ó yá, níbo ló wà sẹ́? Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù nínú Olúwa, dìde nítorí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ mi ń fẹ́, ọ̀rọ̀ mi ń fẹ́ ọ. Orúkọ Jésù dáadáa. Olúwa, dìde nítorí ayé mi. Ayé mi ń fẹ́ ọ. Olúwa, dìde nítorí ayé mi. Ayé mi ń fẹ́ ọ. Mo láti tìkọ́ ṣe ayé tí ń bínú ẹni. It's not a strange thing. Ó bẹ̀ látàyé wa ni. Ó sì bẹ̀ láti Kéènì àti Ébẹ́lì. Kí ló lù pa sí? Kí ni Kéènì fi lu Ébẹ́lì pa sí? Kí ló tún fi pa? Ó wò pé ìwọ bọ́ yìí, nǹkan tí ẹ máa ń jó dáadáa. Ẹ ò nǹkan máa ń jó dáadáa lọ́dọ̀ ẹ̀. Ó bá mú bá nà pa. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ pé nítorí pé Kéènì kò fi nǹkan ẹlẹ́jẹ̀ fọlọ́run. Ọlọ́run ò béèrè nǹkan ẹlẹ́jẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó béèrè ọkàn rẹ̀. Is the mind. Ọkàn rẹ̀ ò sí ń bẹ̀. Ó kọ̀ fún Ọlọ́run tó wù. Come on. Ṣùgbọ́n ìyẹn fi ọkàn fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nítorí pé ìyẹn ṣe ń pa nǹkan ẹlẹ́jẹ̀ ni. Kò sí torí pé ó pa nǹkan ẹlẹ́jẹ̀. Because ọkàn tó fi fún Ọlọ́run, ó fún ọkàn tó fún Ọlọ́run. Is the art of giving. Ó worship Ọlọ́run without òun kàn gbé nǹkan sókè, wọ́n dẹ̀ wò pé ìwọ kẹ̀, iná rẹ̀ ń jó dáadáa, ó sì napa. Kí ló fà? Kí ló fà? Àti ìbẹ̀rẹ̀ ní Sátánì ti wò pé ẹ jáde ń bí yọ.
Ìbẹ̀rẹ̀ ló ti wà, kò strange. Sátani àti ó ti bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ ní Sátani pé ẹ̀yẹn ẹ jáde ń bí yìí o. Ó fẹ́ kán jáde ibi tán ti ń gbádùn ni, ibi tán ti ń gbáládùn ní Sátani fẹ́ lé wọn jáde. Ẹ jáde ń bí o, ẹ kúrò bí o. Ọ̀pọ̀lọpọ̀ ní ń wọ̀ tí tó ń bí wọn pé àníṣe àti ẹtì kọ́ṣe ni kò sí Ọlọ́run ni kò gbámú, kò sì lè tán, kò lè tán. Kí ló mú Sọ́ọ̀lù bínú Dáfídì? Bẹ́ẹ̀ ni, kò lè tán. Kí ni Hámánì fi bínú Mọ́dékáì? Kò lè tán. Àfẹn tí ò bá fẹ́ ṣe rere nìkan ló kù. Ó máa wọ ní kó kọ́lọ́run gbọ́. Ẹ pé orúkọ Jésù sẹ́. Ó yá, dìde o. Orúkọ Jésù, gbà mí, ẹ gbà mí sẹ́. Ó wá agbára tí ń bínú ayé, ó wá agbára tó fẹ́ kí n wà nílẹ̀ ẹlẹ̀, gbogbo agbára tí ń béèrè fún ìṣubú lórí ọmọ, gbogbo agbára tí ń béèrè fún ìṣubú, Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí o, ogun tó lóun ò ní gbà, ogun tó lóun ò ní jẹ́ ń lọ. And talk to God that Jehovah God to deliver you from the battle. Ogun lé bàbá tí ò fẹ́ fàyè gbà mẹ́. Arábìnrin, mo arábìnrin tí mo wo yìí, orúkọ yín bẹ̀rẹ̀ láti X. Mo wo orúkọ yín láti ìwé, mo dẹ̀ rí nǹkan kan lórúkọ Jésù. Máa káàdì pọ́ọ̀lì ṣáìdà orúkọ OX yẹn. Ẹ bá gbé UC, ẹ parí ẹ̀ pàpàtà. Mandali ọkọ̀ frandaka pọ́rọ́sítẹ́kàtà. Orúkọ Jésù dáadáa. Wọ́n yẹ fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ẹ fún mi ní ìṣẹ́gun gbogbo ọ̀nà. Orúkọ Jésù dáadáa. Ẹ fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù, ẹ jẹ́ n borí ogun ilé tí ń jà mí. Ẹ jẹ́ n borí ogun ọ̀rẹ́ tó dó tì mí. Ẹ jẹ́ n borí ogun èèyàn tí ń bá ayé mi jà. Orúkọ Jésù, the Lord Jehovah God to give you victory. Sọ fún Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun. Ẹ jẹ́ n borí, ẹ jẹ́ n borí nínú ọdún yìí. Ẹ jẹ́ n borí ogun àṣetì yìí. Ẹ jẹ́ n borí ogun àmúbọ̀ yìí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun ńlá lónìí. Mo fẹ́ ní ìsinmi. Ayé mi náà fẹ́ mọ ìsinmi. Ó yá, ó yá, ń bolo wà màmá? Orúkọ Jésù sẹ́. Ayé mi fẹ́ mọ ìsinmi ní orúkọ Jésù. Ìjà mi kó dákẹ́ o. Ogun ayé mi kó wọlẹ̀. Orúkọ Jésù dáadáa. Ìjà mi kó dákẹ́. Ogun ayé mi kó wọlẹ̀. Ẹ fún mi ní ìsinmi ní gbogbo ọ̀nà. Orúkọ Jésù. Ó bá bèrè sí ìsinmi ayé rẹ. The Lord God of heaven to give you rest in every areas of your life. Ní orúkọ Jésù, let there be rest. Ẹ fún mi ní ìsinmi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ fún mi ní ìsinmi. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ohun táyé ti pè sínú ayé mi o, ohun táyé fi kàn mí, ohun táyé gbélé mi lórí, ohunkóhun tí ń ṣe mí, Olúwa, bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Ogun ayé ni, ogun lé bàbá ni, ogun lé màmá ni. Àwọn agent ni wọ́n, agent Sátani. Gbogbo ogun lé bàbá, agent ni Sátani gangan ni, ẹ̀yàn gangan ni gbẹ́kẹ̀gbẹ́kẹ̀ bẹ̀. Ogun lé ìyá, agent ni. Ogun ọ̀rẹ́, agent ni. Gbogbo àwọn yẹn, agent ni wọ́n, agent ni, agent ni. And if you look at that Ephesians chapter 6, Ọlọ́run sọ nípa àwọn ogun yẹn, wọ́n ṣe lágbẹ́ principality and power. Ó tó ni, ó arrange ẹ̀ bó ṣe ó arrange ẹ̀. Gbogbo àwọn yẹn kékeré, àwọn agent làwọn yẹn, agent ni gbogbo àwọn yẹn. Àjẹ́ gángan agent ni. Tó kò àwọn tó ń bínú ẹni, ẹ porúkọ Jésù. Ṣùgbọ́n kò sí tọ́lọ́run ò lè gbé lulẹ̀ fún ọ. Ìṣẹ́gun rẹ ti dé lórúkọ Jésù. Ẹ porúkọ Jésù, kó wọlé látòní lọ. Wọ́n bá mi ṣẹ́gun ogun tó dó tì mí, ogun lé bàbá tí ò fẹ́ kí n lọ, ogun lé ìyá tí ń faṣọ mọ́ mi lára, tí ń faṣọ mi sẹ́yìn, ogun lé ìyá tí ò fẹ́ gbà fún mi, ọ̀rọ̀ èèyàn tí ò fẹ́ kí n jẹ́ n jáde. Gbogbo alágbára tó lóun ò ní gbà sí àná, òun ò ní jẹ́ ò lọ. Irọ́ ló pa. Àwọn alágbára, wọ́n sọ fún Sọ́ọ̀lù, wọ́n sọ fún Pọ́ọ̀lù pé àwọn máa pa, àwọn máa pa ẹ o. Ibi tó kúkú rán sí náà ló kú sí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ pé òun á gbà. Kò padà sí Jerusalem o, kò padà mọ́. Bó ṣe lọ yẹn ló lọ. Ibẹ̀ náà lóòótọ́ Sátánì ó rò pé òun á lu bẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run gbàgbẹ́ fún. Through that place there's a gospel in Rome, there's a gospel there. Ṣùgbọ́n ibẹ̀ náà ló kú sí, kò padà wá. Sọ́ọ̀lù padà sí Jerusalem mọ́. Ibi tán rọ sí. I plead to Caesar tó sọ tó ẹ òkè máa rí Jésù ọ̀nà náà sọ pé máa mú ẹ lọ́bẹ̀, wàá dúró síwájú Caesar o. Ṣùgbọ́n ibẹ̀ náà ló kú sí, kò padà sí Jerusalem mọ́. Ìrìnàjò táyé náà yẹn, ìrìnàjò táyé, Ọlọ́run gba ògo ń bẹ̀. The Lord used that thing. Ohun gbogbo ń ṣẹ́pọ̀ fún rere.
Ó ṣiṣẹ́ pọ̀ fún rere. Through that we have the gospel today. But ogun tó bẹ̀rẹ̀ fún yẹn náà ló pa. Kò padà wá mọ́. Hallelujah. Kò padà sílé mọ́. Ibẹ̀ náà rán sí tó ti kú sí. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá. Ogun lé bàbá, ẹ má jò borí mi. Ogun lé ìyá, ẹ má jò gbé mi ṣánlẹ̀. Ask the Lord to give you victory. Porúkọ Jésù sẹ́, give me that victory. Sọ fún Jésù sẹ́, give me that victory. Porúkọ Jésù dáadáa, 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 give me that victory. Béèrè fún ìṣẹ́gun rẹ lónìí. Pé kí ask the Lord, give me that victory. Ẹ fún mi ní ìṣẹ́gun ńlá. Ẹ jẹ́ kí ayé mi ní. Ẹ jẹ́ kí ayé ọmọ mi ní o. Ní orúkọ Jésù, lórí ogun lé bàbá, lórí ogun lé ìyá. Lord, ask the Lord to give you that victory from the battle of your father's house, the battle of your mother's house. Ní orúkọ Jésù, ogun tó ń bá ń ta ayé yẹn síta gangan nìyẹn. Ní orúkọ ogun tó bá ń ta ayé yẹn síta, àwọn ló mọ̀ ọ́. Rabakata labakata wa. Àwọn ẹlẹ́jẹ̀ ní ẹ̀jẹ̀ papọ̀. Màkó blako sẹ̀kẹ́ tẹlẹ́bù. Ẹ fún mi ní ìṣẹ́gun. Ogun lé bàbá o, èyí tí ò fẹ́ gbà fún mi. Ogun lé ìyá tí ò fẹ́ yàǹda mi. Ẹ̀ńtà la bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù, ogun tó sọdọ̀ mọ́ ayé ẹni lára. Ogun tó dún ta ayé ẹni gbangbangbangba. Ní orúkọ Jésù, ogun tó lóun ò ní gbà. Ogun tó lóun ò ní ṣẹ́. Somebody lift your voice and talk to God. Give me the victory, O God. Ogun abínú ẹni, ogun àṣẹ ayé ẹni ṣe yẹ̀yẹ́. Ní orúkọ Jésù, ẹ ṣẹ́gun ayé mi lónìí. Mo fẹ́ ní òmìnira. Somebody lift your voice to God. Mo fẹ́ ní òmìnira. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan mi man, I'm seeing something. Mo rí nǹkan kan. Nǹkan tí yẹn wọ̀ sábẹ́ ni. Èmi mọ̀ nǹkan tó bá ohun tó bá kọ́lọ́run mú kúrò, kí n kàn gbàdúrà kọ́lọ́run kó mú kúrò. Ohun tí èèyàn máa ń wọṣọ lórí. Bẹ́ẹ̀ ẹlòmíín wà náà àdúrà. I don't know whether there's something else that you had. Ohun tí mo wò yìí, ohun tó wọ̀ tí èèyàn wọ̀ sábẹ́. Èwo ni pásítọ̀ tí ń rí tó ń wọ̀ sábẹ́ o? Bẹ́ẹ̀ ni. Fi Jésù ṣe ìgbẹ́kẹ̀lé dáadáa. Fi Jésù ṣe ìgbẹ́kẹ̀lé dáadáa. Fi Jésù ṣe ìgbẹ́kẹ̀lé dáadáa. Lórúkọ Jésù, kọ́lọ́run kó bọ̀. Ohun tó dàbóra, lórúkọ Jésù, mo ní kọ́lọ́run kó bọ̀. Thank you, my daddy. Thank you, my daddy. Ogun aṣọ, ohun tó dàbóra, ohun tí yàn ń daṣọ bò, lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe fún ọ. Àmín. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Ohun tí yàn ń daṣọ bò, ohun tí ń bẹnu ayé tí ohun tí ń bẹnu ayé ẹni tí yàn ń daṣọ bò, ohun tó ń bẹnu ayé ẹni tí yàn máa ń daṣọ bò, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe fún ọ. Àmín. Ṣàmì dáadáa. The Lord Jehovah God to give you the victory. Ohun tí yàn ń daṣọ bò, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Àmín. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀. Àmín. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fún ọ ní ìṣẹ́gun ńlá lórí ẹ̀. Àmín. Ohun tí yàn ń daṣọ bò, I pray for your victory right now. Mo gbàdúrà fún ọ fún ìṣẹ́gun rẹ. Ní orúkọ Jésù, ìṣẹ́gun rẹ kó bẹ̀rẹ̀. Àmín. Òyà òyà, lórúkọ Jésù, kó bẹ̀rẹ̀. Àmín. Lórúkọ Jésù, ìṣẹ́gun rẹ kó bẹ̀rẹ̀. Àmín. Lórúkọ Jésù, mo ìṣẹ́gun rẹ kó bẹ̀rẹ̀. Àmín. Ìṣẹ́gun rẹ kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbàdúrà, ẹnikẹ́ni máa ń jẹ́ Mọ́yọ̀, Mọ́yọ̀, bóyá Mọ́yọ̀ sọ́rẹ́ ni Mọ́yọ̀. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé rẹ o. Ohunkóhun kọ́lọ́run kó ti tò fún ọ. Kí Ọlọ́run kó túre rẹ tò fún ọ. Mo ní kí Ọlọ́run kó fi ayọ̀ rẹ lé ẹ lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, kó o rí ìyanu ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé mi lónìí. Ẹni tó bá lọ́run bá gbédìde, kò sẹ́ni tó lè nà mọ́lẹ̀.
Táyé fẹ́ nà mọ́lẹ̀, wọ́n bẹ̀tẹ̀ kúrò bẹ́ẹ̀. Lord, arise for my lifting up right now. Olúwa, ṣe ìgbédìde ayé àwọn ọmọ mi. Wọ́n fẹ́ na Daniel mọ́lẹ̀ o, ṣùgbọ́n Ọlọ́run gbèdìde, òun ló ń ṣe dáadáa jù. Ṣùgbọ́n ayé sọ pé àwọn á nà mọ́lẹ̀. Gbogbo wọn ló forí kó jábẹ̀, gbogbo wọn ló forí kó kẹ́yìn. Ẹni tọ́lọ́run bá ti gbé dìde, kò sẹ́ni tó lè ná. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, ṣe ìgbédìde ayé àwọn ọmọ mi. Arise for my lifting up. Arise for my lifting up. Olúwa, ṣe ìgbédìde ayé mi o. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Orúkọ Jésù. Ẹ Olúwa, ṣe ìgbédìde ayé mi. Sọ fún Ọlọ́run, ṣe ìgbédìde ayé àwọn ọmọ mi ní ọdún yìí o. Mo lérò pé ó ń gbàdúrà. Olúwa, ṣe ìgbédìde ayé mi. Orúkọ Jésù, gbogbo tó ti sọnù, bá mi wá wá. Gbogbo tó ti bọ́ mọ́ mi lọ́wọ́, bá mi wá láwárí o. Orúkọ gbogbo tó ti bọ́ mọ́ mi lọ́wọ́, àkókò ni. With everything that you have lost time, moment in your life, the Lord Jehovah God to restore to you. Gbogbo tó ti sọnù mọ́ mi lọ́wọ́, bá mi wá wá o. Olúwa, ṣe ìgbédìde ayé mi ò sẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, ó gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Bàbá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere nínú ọdún yìí. Ó yá yá yá, ó gbọ̀nàrà fún ìyanu rẹ ní. Bàbá mi. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe. Óyá óyá óyá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Óyá óyá, alágbára gíga. Ọba tó ní ọ́, ó gbọ́nàrà lórí iṣẹ́ rẹ ni mò ń wí. Òní Ọlọ́run kó ṣe ìyanu nínú ayé rẹ o. Alágbára ńlá bàbá mi. Abániṣe òdi ọ̀run ńlá o. Alágbára ò gíga. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, bàbá, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere nínú ọdún yìí. Kó gbọ́nàrà, kó mú ohun tó ń wálé ọ lọ́wọ́. Kó gbọ́nàrà kí ìyanu kó lè ṣẹlẹ̀ nínú ayé rẹ ni mo wí. Abániṣe òdi ọ̀run kó dìde sí ọ. Lórí ọmọ, lórí aya o. Ní gbogbo ọ̀nà rẹ láyé. Bóyá kò lè rí mú, ọwọ́ rẹ kó lè tẹ̀. Bàbá mi mà gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere ṣá. Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà o, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere lórí ọmọ o, lórí ẹbí, kí n lè ṣe rere lórí ọ̀rẹ́. Óyá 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 óyá, kí n lè ṣe rere lórílẹ̀‐èdè tó wà yẹn sẹ́, kí n lè ṣe. Ó dandan kó ṣe rere nínú ayé tó wá sẹ́. Ai, kí n lè ṣe. Ó yá, orúkọ Jésù, kí n lè ṣe rere, bàbá mi, kí n lè ṣe nínú ọdún yìí lórí ọmọ o, kí n lè ṣe lórí ẹbí. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, kí n lè ṣe rere.
Ọdún yìí, ó yá, ó yá. Kí n lè ṣe nínú ọdún yìí, ó yá, ó yá. Kí n lè ṣe, Olúwa gbọ̀nà àrà ńlá bàbá mi. Kí n lè ṣe nínú ọdún yìí, kó ṣe láyé. Kí n lè ṣe láàrin ọ̀rẹ́, orí tiẹ̀ mú. Kí n lè ṣe, ó yá, kọ́ Ọlọ́run kó gbọ̀nà àrà fún ayé rẹ ní. Kí n lè ṣe nínú ọdún yìí, kí n lè ṣe nínú oṣù yìí, nínú àkókò báyìí, kàńtáyà gàdàgà ó ṣe kejìlélẹ́wà nínú àkókò báyìí, màróbà sótótó lìkèlè bàkàbà rèpàtótótó pẹrẹkẹtẹ. Ó yá, kí ire kó dé bá ọ, kí ire kó wọlé wá. Yanda gàdàbà ó ṣàǹdó bàkà rábàtẹkẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí n lè ṣe rere, bàbá mi alágbára ògíga, kí n lè ṣe rere. Ẹ rántí àdúrà tí mo ní ká gbà? Olúwa, ogun kò tó. Mo rántí. Ok, ogun kò tó, Olúwa bá mi ṣe. Ẹ orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ọlọ́run bá mi ṣe ogun kò tó. Olúwa bá mi ṣe ogun káfà káfà láfàtì. Yọ kó orúkọ Jésù dá mọ̀ ọ̀pọ̀ Ọlọ́run fẹ́ ṣe ìyanu ayé. I know the Lord Jehovah God want to do great thing in life of somebody. Ask the Lord Jehovah God to break that yoke in your life. The thing that is not enough, that you are trying all your best, that you are trying all your best is not enough. It's not enough. Your best is not enough. The Lord should break that yoke of is not enough in your life. Borúkọ jẹ́ Olúwa, ogun kò tó, bá mi ṣẹ́nu ayé mi lónìí. Ogun kò tó, ogun kò tó, bá mi ṣẹ́nu ayé àwọn ọmọ mi lónìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ kò tó ni. Go and bring another papers. Go and bring another document. You provide another document. They ask you, go and bring another one. Oh, you want them to say no, they should come back again. Ogun kò tó náà nìyẹn, kò tó ni. O kò tó ni. Àṣìṣe kò tó ni. O sọ̀rọ̀ títí, ah, it's not enough. Orúkọ Jésù dáadáa, o ṣe ti ṣe ṣe, you have been doing your best. Ogun kò tó. Ẹ orúkọ Jésù. Ogun kò tó, Olúwa bá mi ṣẹ́nu ayé mi o. Olúwa bá mi fi òpin sí. Somebody lift your voice to God. Ogun kò tó. Ẹ̀ńdà kápárò sátayabo. Ìkàpáyàbá kótókò pẹ̀rẹ́dẹ́gàbọ̀. Every battle of my life that make all my effort that is not enough. Ní orúkọ Jésù. Ogun kò tó tí ń ṣẹ́rẹ̀ dànù. Ogun kò tó tí ń bari jẹ́. Ní orúkọ Jésù. Ogun kò tó ètí ń fàyè mi sẹ́yìn. Ó bá ṣe overtime jù bẹ́ẹ̀ lọ. Check tó máa gbà náà ló gbà. Rípa kàkà kó sàtà. Ó bá kó sí business yẹn. Kò mú nǹkan kan jáde. Ó yá, ó yá, ó yá, ń bolo wà sẹ́. Orúkọ Jésù, kò tó o. Ogun kò tó ní ayé mi o. Ní orúkọ Jésù. Daddy, put an end to it. Ẹ bá ń fòpin sí. Ó bá kàwé jù bẹ́ẹ̀ lọ. Ríà Masaida Matoko plẹ́ndẹ̀kẹ̀tìkẹ̀bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ẹni tó pọ̀ ní pàtàgbára. Bá mi ṣẹ́ ogun kò tó ní ayé àwọn ọmọ mi gbogbo. Ní orúkọ Jésù. Bá mi ṣẹ́ ogun kò tó ní ayé ọkàn mi. Ó yá, ó yá, gbàdúrà. The Lord should put an end to it. In Jesus' name we pray. Àkókò ti lọ. We have a short time. And secondly, please, 2020 is 20. Share it, share it, share it. 20 ni. Today is 20, right? Ohun tá a jọ sọ nìyẹn náà. Hallelujah. 2020 ni. Ẹ o ní tó 20. Ṣé lè tí wọ́n ní? Lè tó nínú Ọlọ́run náà béèrè fún. I don't have 20 people in my page. Eléyìí tó lọ́n béèrè fún náà ni kò ṣe. Eléyìí tó ní náà ni. Ohun tí èèyàn ò ní èèyàn lè fún. Ohun tí èèyàn ò ní kò lè fún yàn. Ohun tí èèyàn ní nìyàn fún. So if you don't have to that, do your best. Hallelujah. But remember, it's 20. Hallelujah. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, ṣẹ́ ogun kò tó nù ràn mí lónìí. Nínú ayé àwọn ọmọ mi gbogbo. That battle that is not enough. Your effort is not enough. Ogun tí ò jẹ́ kí ìṣe mi tó. Gbogbo ìlàkàkà mi kò ṣáà kò débẹ̀ ni. Kò sí bó ṣe lè ṣe, kò débẹ̀, kò débẹ̀. Kò sí bó ṣe lè wà, you are there for years, but kò débẹ̀. I'm being in this country for so long, but kò tí ì débi, kò tí ì mú nǹkan kan jáde. Kò tó náà ní ogun kò tó náà ní. Mo ti wà lórílẹ̀‐èdè story.
Mo ti pẹ́ lu yìí. Mo ti pẹ́ lu yìí. Story náà yá àkàsí olú ẹ. Ok, but iṣẹ́ gbé ṣe ń àwọn iṣẹ́ kan tẹ́yìn bá ti débi kan láyé àti pẹ́ mbẹ́ kò ṣeé ṣe mọ́. Bẹ́ẹ̀ ni lóòótọ́ agbójúkò náà yẹn á ṣe nǹkan tó fẹ́ ṣe o, but á di pé a fẹ́ dìtìjú tíntìní. Ẹ ló ibi lẹ́ ṣe wà ní. Wọ́n dọ́gbọ́n twist olúwa ẹ̀ ní o. Ẹ ló ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ibi lẹ́ ṣe wà ní. Òun dọ́gbọ́n sọ nǹkan kan jáde fún olúwa ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni a ṣáà manage ẹ̀. Wọ́n expect kúlù ẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ. Ẹ ló iṣẹ́ ṣé ìbílẹ̀ ṣe ń ṣiṣẹ́ ni? Bẹ́ẹ̀ kòtò náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ogun kò tó ní ayé mi bá ń ṣe. Lift your voice and talk to God. Ask the Lord to put an end to it. Ohun tó fàláfàtì. That bad thing that you have drawn that is not enough. Ohun tó ti wá tó wá láwàtì. Ogun kò tó. Olúwa ṣẹ́nu ràn mí. Ogun kò tó. Gbogbo agbára that is making all your effort that do not be enough for your life. Gbogbo ogun kò tó ní orúkọ, gbogbo ogun kò ká, kò débẹ̀. Ẹ pọ orúkọ Jésù nínú ayé mi, nínú ìran mi o. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́gun kò tó nínú ayé mi lónìí. Àdìábà sandaliabo. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. The Lord should put an end to it. Bá ń fòpin sí ní orúkọ Jésù. Ogun kò tó lórí ìwé ìgbélú mi. Ah, makali babu shata. Ogun kò tó lórí ìwé ìgbélú mi. That the kaparos, that your effort is not enough concerning your papers. Ní kaparo sata. Ogun kò tó lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ogun kò tó ní ìrìn àjò mi. Orúkọ Jésù dáadáa. Ẹ bá ń fòpin sí. Ẹ sọdá sán fún mi lónìí. Ẹ fòpin síṣẹ́. Ogun kò tó lórí ìwé ìgbélú mi. Ogun kò tó lórí iṣẹ́ mi. Ogun kò tó. Ìkàpárò sátàlábòkàbà. Somebody pray to God. Ẹ fòpin sí lónìí. The Lord God of heaven to put an end to it. Ẹ jẹ́ òpin dé bá. Ẹ jẹ́ òpin dé bá. In Jesus' name we pray. Ìgbà kẹta. Ẹ o. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run fi òpin sí lónìí o. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí tó fún mi. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí pọ̀ sí fún mi. Bá mi ṣe ogun kò tó ní gbogbo ọ̀nà mi láyé. Ogun kò tó, that all your best is not enough. Gbogbo tó ń ṣe tí òjò tó, ohun tó fàláfàtì. Ọlọ́run bá mi ṣe ogun kò tó ní ìrìn àjò mi. Olúwa bá mi ṣe ogun kò tó ní ayé àwọn ọmọ mi gbogbo. Ogun kò tó, kò ká. Olúwa ṣẹ́, Olúwa sọ di asán. Olúwa ṣẹ́, Olúwa sọ di asán. Olúwa ṣẹ́. O fẹ́ gba ilé wọn ti di. O fẹ́ gbọ̀tún wọn ti block rẹ̀. Ai makali pori ṣáìdà. Ogun kò tó ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì, ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Ogun kò tó. Màtàrí abokafalia masonde bilẹkẹtẹrẹ bókaba rẹpẹ kótókó bilẹkẹtẹrẹ masoko bilẹkẹtẹrẹ masipakataria ní orúkọ Jésù. Ogun kò tó ní gbogbo ọ̀nà mi o. Olúwa ṣe that Lord should put an end to it. Ẹ fi òpin sí ní orúkọ Jésù. Ẹ fi òpin sí. Somebody pray. Gbàdúrà dáadáa ní orúkọ Jésù. Ẹ bá ń fi òpin sí ogun kò tó ní ayé àwọn ọmọ mi. In Jesus' name we pray. Amen. Mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́ tí mo ti ń gbàdúrà yìí. Alágbára tó dúró síwájú rẹ kankankankan, Olúwa bá mi dìgbòlù. Àmín. Alágbára èèyàn tó dúró síwájú iwájú ẹ báyìí ló wà. Alágbára èèyàn tó dúró síwájú ẹ, Olúwa dìgbòlù, Olúwa tìlulẹ̀. Àmín. Alágbára èèyàn tó dúró síwájú ẹ, Olúwa dìgbòlù, Olúwa tìlulẹ̀. Oh, thank you, my daddy. Alágbára tó dúró síwájú ẹ, Olúwa tìlulẹ̀, Olúwa tìlulẹ̀. Ẹ alágbára tó dúró síwájú rẹ lónìí, ẹ Olúwa tìlulẹ̀, Olúwa tìlulẹ̀, Olúwa tìlulẹ̀ kó rọ́nà lọ láyé. Alágbára tó dúró síwájú ẹ, ẹni ọmọ Ísírẹ́lì, bá mi tìlulẹ̀, tìlulẹ̀. Olúwa tìlulẹ̀. Olúwa bá mi dìgbòlù, bá mi kọlù bàbá. Olúwa àpáta ayérayé, bá mi kọlù. Alágbára tó dúró síwájú rẹ lónìí, alágbára tó dúró síwájú ọ̀nà ayé ẹ, Alágbára tí ò fẹ́ kó rọ́nà lọ. Alágbára tí ò fẹ́ kó rí mú. Alágbára tí ò fẹ́ kó rí gbígbà. Alágbára tí ò fẹ́ kó rí ṣe. Tẹ́pẹ́ ohun tó ń fà tí òjò tó ń wá tí òjò rí. Níbi tó gbà tí ń dínà máa yé rẹ lónìí. Alágbára náà tó bó ṣe ń gbé tí ń gbé lẹ̀, bó ṣe ń nà á kè tí ń fà á lẹ̀. Alágbára náà ètí ń bẹ wájú rẹ lónìí, ní orúkọ Jésù, k'Olúwa kó tì ṣubú. Àmín. Olúwa tì ṣubú. Àmín. Olúwa tì ṣubú. Àmín. Alágbára tó lóun ò ní lọlẹ̀ ẹ o, alágbára tó lóun ò ní lọlẹ̀ pé ò ní ṣubú, pé rọ́ ni. Ẹni wọn Ísírẹ́lì bá mi kọlù ẹ o, Olúwa bá mi kọlù. Àmín. Ó lẹ́ni tóun bá kọlù òun á lọ wówó ni. Ẹ o, Olúwa bá mi kọlù. Àmín. Alágbára ìkà ènìyàn tó lóun ò ní gbà, alágbára ìkà ènìyàn tó lóun ò ní gbà, póun ò ní gbà sẹ́ẹ̀. Alágbára ìkà ènìyàn, lórúkọ Jésù, ní orúkọ Olúwa, kó ṣubú lulẹ̀. Àmín. I pray, let the strong man in your life that is standing before your life, any strong man that is saying no to your progress, any strong man that is saying no to your ways today, that say no, he's not going to fall, he's not going to move, he's not going to go. Alágbára náà, ní orúkọ Jésù, iná ọ̀run kó bá mi kọlù. Àmín. Kólúwa kó di ìgbòlú. Àmín. Ẹni mọ́ Ísírẹ́lì kó kọlù ú, kí ayé rẹ kó ní òmìnira. Go and prosper. Ibi tó yẹ kó ti dé, ó yá bẹ̀rẹ̀ sí lọ bẹ̀ báyìí ní orúkọ Jésù. Ibi tó yẹ kó ti wà, ó yá kọjá lọ síbẹ̀ báyìí. Ọ̀nà kó ṣí fún ọ. Let doors open for you. Ikaparo satakata ripetoko plendeketekebo. Let doors open for your life. You are delivered from this battle. Kí Ọlọ́run kó gbàjà rẹ jà. Let God fight your battle and give you victory over every plans of the enemy, over every powers of darkness. You are relieved in the name of Jesus. You are free today. Go in the liberty of the Lord. Lọ́nà òmìnira Ọlọ́run. Ojú ò ní tì ọ́, ayé ò ní rí ọ mú, ò ní dẹni ẹ̀gàn láyé, ò sì ní dẹni yẹ̀yẹ́. Gbogbo aṣọ ìyà, kọ́lọ́run kó fàyà. Gbogbo tó dàbóra o, ohun tó wáṣọ lé rí pàtólì àbáwò sàtà, what everything that you have been covering, ìkàpàrọ̀ ṣekelebokaba lè prékéjẹba, ìtìjú tó daṣọ bò, ní orúkọ Jésù lónìí, kọ́lọ́run kó gbé ògo lé ọ lọ́wọ́. Ṣàmì dáadáa. Mo ní ìtìjú tó daṣọ bò, ní orúkọ Jésù lónìí, mo ní kí Ọlọ́run kó bá aṣọ ìyà yẹn o. Let God remove every cloth of shame, every cloth of disappointment from you. Let there be favor of God. Let there be blessing of God. Kó ṣeé ṣe fún ọ ní orúkọ Jésù, kó bọ̀ sí lábẹ́ òrùn yìí, kó rí tiẹ̀ ṣe ní orúkọ Jésù, kó rí tiẹ̀ mú. Ò ní gbáyé wá wòran o, ò ní gbáyé wá wòran o, ò ní gbáyé wá wòran o. Ayé rẹ kó rí tiẹ̀ mú, ọ̀nà rẹ kó rí tiẹ̀ gbà ní orúkọ Jésù, kó rí tiẹ̀ ṣe, ọ̀nà àbáyọ rẹ kó là, kó dẹni ńlá láyé ní orúkọ Jésù. Ò ní dẹni lẹ́lẹ̀. Let Jehovah God lift you up for great things in life and favor you in this season. Let God, Jehovah God, complete you and perfect you. Àdúrà rẹ kó gbà. Ò ní gbàgbànú àdúrà, ò ní kíkpẹ́ Ọlọ́run lásán, ò ní wá lásán. Mo ní kó rí Ọlọ́run, kó rí agbára rẹ̀, kó rí ìṣẹ́gun rẹ̀, kó rí ògo rẹ̀. Ẹwà Ọlọ́run kó bú jáde ní àkókò báyìí. Ai makalia bó kaparo style katalia mandalia ó kafaro style katalia. Ní àkókò yìí máa ló ń pèrè kẹ̀tẹ̀kẹ̀. Mo ní kó rí tiẹ̀ ṣe ń bẹ̀, mo ní kó rí tiẹ̀ ṣe ń bẹ̀, mo ní kó rí tiẹ̀ mú ń bẹ̀. Ire ni kó bọ́ sí fún ọ ní orúkọ Jésù. Ayọ̀ ni kó jẹ́ sí fún ọ. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ̀lẹ̀ o kàtáyàbà. Ikú àìtọ́jọ́ kó jìnnà sí ọ. Oh, untimely death, let it be far away from you. Untimely death, let it be far away from your life. Untimely death, let it be far away from your family. Untimely death, lórúkọ Jésù, kó jìnnà sí ọ. Ikú ò ní gbé ọ jẹ. Ikú àìtọ́jọ́ ò ní gbé ọ jẹ. Ikú àìtọ́jọ́ ò ní nà mọ́lẹ̀. Àìsàn ò ní mú ọ. Ò ní ṣàìsàn. Àìsàn ò ní ṣe ọ ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ là ó ní orúkọ Jésù. Kó rí ìyanu, kó rí ògo. Mo súre fún ọ, gbogbo ẹni tí ń bẹ ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. A súre fún Jákọ́bù, ire Jákọ́bù mú. A súre fún Abrahamu, ire Abrahamu mú. A súre fún Isaac, àwọn orí rẹ̀ gbáre. Gbogbo ẹni tí ń bẹ ní àdúrà yìí, mo súre fún yín. I bless you this morning ní orúkọ Jésù. Your life is blessed. Your life is favored in the name of Jesus. Receive the glory of God. Receive the power of God. Receive the freedom of God ní orúkọ Jésù. Ìrì Ọlọ́run kó mọ́ tọmọtọmọ ni ní orúkọ Jésù. Ìrì Ọlọ́run kó mọ́ ayé rẹ.
Ìrì Ọlọ́run kó mọ iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ kó dàgbà, kó láyọ̀ ohun rere, kó ní ìbùkún rere, kínú rẹ kó dùn, kí ọkàn rẹ kó balẹ̀. Ohun tó ń bọ̀ láyọ̀ jẹ́, ohun tó ń bọ̀ ọ̀nù jẹ́, ohun tó ń sọ ẹ́ sínú àpò ipò òrònú ẹ o, ohun tó ń change mood ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àti rántí kíní ẹ, ojú alọlẹ̀ straight ni, ọkàn àpòrú ni. Ohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́, ohun tó jòjò láyọ̀, o lè ẹlòmíì ti lè máa rẹ́rìn báyìí, tí wọ́n bá ra kàn léwo kíní yẹn tàbí orí kíní yẹn, mood á change ni. Ẹnìkan máa ń pè gbà kan, "I'm in my mood, I'm in my mood, I'm in my mood." Kì í wọ́n ló ń ṣe nǹkan bá ti ń gbóhùn rẹ̀ gan àti pé nǹkan ìrònú ti gbé ni, nǹkan ìrònú ti gbé. Sọ̀rọ̀ sókè. In this summer, I just want to take my time. Nǹkan ti dénú. Gbogbo tó ń bọ̀ ló jẹ́ ohun tó ń sọ sínú àpò òrònú ẹ o, ohun tó jẹ́ kí ayọ̀ rẹ kún, whatever thing that may be in your life, ohun jẹ́ pé tó bá ti rántí pé ọkàn ẹ máa pòǹgbẹ, ọkàn ẹ máa pòrú ni, lónìí lórúkọ Jésù, kó di ayọ̀ fún ọ. Àmín. Ẹni mọ Ísírẹ́lì kó parí iṣẹ́ lórí ayé rẹ lórí ọ̀rọ̀, kó mú orin lé ọ lọ́wọ́. Ai makali Paul ṣáìdà. Ẹni mọ Ísírẹ́lì kó parí iṣẹ́ rẹ lórúkọ Jésù, kó mú orin lé ọ lọ́wọ́. Ohun tó ń bọ̀ ní jẹ́ kó di ayọ̀ o, kó di ayọ̀ o, kó di ayọ̀ ní kaparabatakata, kó di ayọ̀ lórúkọ Jésù. Kó lẹ́nu ọ̀rọ̀ lórí ẹ̀, kó lẹ́nu ọ̀rọ̀ lórí ẹ̀, kó ní ìṣẹ́gun lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní ọ̀la. And also please, I'm waiting sometimes, I wait sometimes to like one. I want all those in London or wherever you are to wake up. Later on, I will change the time. And I'm just trying to, because I see it's four, by waking up by 4 o'clock, it's a little bit, I know that myself, but you know, but you need to adjust the begin to adjust the time. I know some people, it's so that's why I mo ń dúró kan change time yìí. So once they're back to 5 hours, but this is after 3 to 2 now to 3 now and our time. I know some people are going to work too. So and yosira ni so, but and yosira mo. Hallelujah. Praise the Lord. And also our prayer continue by God's grace, and all our plans for this year, we still have the plan. Èṣù ní díṣẹ́ wa lọ́wọ́ lórúkọ Jésù, kò sí dí ọ̀nà wa lọ́wọ́. We still have the plan by God's grace, but we're trying to just kí gbogbo ohun tó rìn lẹ́yìn kó wà okay. So that's why you don't see me mentioning this new. So, but we still going to just planning. You know, we can plan now. We can plan, we can talk, see what we can still do, by God's grace, the victory by ìyanu wa máa ṣẹlẹ̀, and in the name of Jesus. And also, I think let me just share quickly because of maybe I should wait next time because of our time. I know some people are going to work, because I'll find a good time to share this by God's grace. And it's a testimony for someone. So I look at the time. So let me wait to other time. So because I need to talk and also encourage you. So the Lord Jehovah God will do great things for you in Jesus' name. What else again? And this month of March, we're going to April. Let's see. So we need to seek God, and even though we need God at this time, where all things going around. And also, please, if you are in Nigeria and you are listening to me, you don't have to worry yourself and put yourself in more issue, because I was talking to somebody and said, "Momo gogoro, momo gogoro, momo gogoro, momo ogogoro kọ́ ni wọ́n ní ká máa mu ògógóró." You don't have to do anything, especially those in Nigeria. Just take your time, wash your hand. That's the only thing that you should do. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tó máa ṣe gan ló máa pa ẹlòmíì. Nǹkan tẹ́lòmíì máa ṣe tó máa lọ ṣe ló máa pa ẹlòmíì. Fear, don't let fear. O kò sẹ́ni tó súnmọ́ rẹ̀, kò sẹ́ni tí ń wúkọ́, kò sẹ́ni tí ń ṣe kankan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Take your time. Kò ń ṣe, it's not something that is flying in the air. You just do normal thing, wash your hand, do that thing. Ẹ má bẹ̀rù, ẹ má jẹ́ kí ìbẹ̀rù kó do the wrong thing and so you delete another thing. Ẹ̀rù yẹn gan ni Sátánì ẹ̀kọ́ fẹ́ mú wá. You just take your time, just live your normal life and just Ẹ̀kọ́ very, your surrounding and be careful. That's it. Kò ní pé àwọn mo mú gògóró, mo mú kíní kan, kíní kan. Ẹ take care, ẹ má sá ògógó, ẹ má mú nǹkan tí ó yẹ kẹ́ mú o. Pé ilé oríṣiríṣi people will just come with different ideas. Ah, kò tí ì dé bẹ́ẹ̀, not like that. So take your time, just wash your hand. The best thing, take your time, wash your hands, do ìyẹn ni. And kò ní dọ́dọ̀ ẹ̀, have that face, it's not gonna come near you, but acting in the way that even though it's not near you now. Wọ́n ní chloroquine ni o, wọ́n ní chloroquine ní ká máa mú o. Wọ́n kí ni ṣe ọ́ tó mu chloroquine? Kò ṣáà sí nǹkan tó ṣe tó fẹ́ mu chloroquine. Don't drink chloroquine anyhow. Ẹ̀kọ́ máa dájẹ́, máa dájẹ́, máa dá nǹkan kan jẹ bẹ́ẹ̀ o. Take your time, kò sí nǹkan kan. Oríṣiríṣi fear going on. Wọ́n ní ká máa mú ilé, wọ́n ní ká máa mú gúrú ni, wọ́n ní ká máa jí kíní kan ni. Just take your time, believe God, wash your hand. Ìyẹn náà ní ká ṣe ṣe. Wash your hand, clean yourself. That's it. You don't have to have fear like that and begin to drink something that you don't supposed to drink and cause yourself another harm again. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àní ṣíṣe o, àní ṣẹ̀ṣẹ̀ gbé wa, àní ṣiṣẹ́ tẹ̀ lórúkọ Jésù. Lórúkọ àní bá wọn lọ ńbẹ̀ minus you. Kò ní rí ọmú ilé tó ń yàn tó ń jà rárá yìí, kò ní rí ọmọ rẹ mú, kò ní rí ìran rẹ mú minus you. Kò ní délé rẹ, kò ní mọ̀nà rẹ lórúkọ Jésù. Gbogbo tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè, Olúwa fi òpin sí. Àwọn àyànfẹ́ ti ké pé ó ní people that call by your name humble themselves. You have humbled that you are the one that can do this. Olúwa wo ilẹ̀ wa sàn. Ẹ̀jẹ̀ Jésù sàn ní gbogbo àgbáyé. Dá àlàáfíà padà ní orúkọ Jésù. Dá àlàáfíà padà. Restore, O God. Ogun ajarun lórí ó fẹ́ olè ní Sátánì. Ó ń jí nǹkan gbé, ó ń jí àlàáfíà gbé, ó ń jí owó gbé, ó ń ba business, ó ń ba gbogbo ẹ̀ jẹ́. Dá àlàáfíà padà. Sátánì, Olúwa bá ọ wí. Sátánì, Olúwa bá ọ wí. The Lord rebuke you in the name of Jesus. The Lord rebuke you. Olúwa bá ọ wí, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also put in mind the showers of blessing by God's grace, the Àkókò Ayọ̀mí and the Tune In Radio, Showers of Blessing Radio. I think I just take note that we have a little issue on it. By God's grace, let's see, we're going to fix it today, and so we can, those that listen through that place, you can still use Showers of Blessing to listen to. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́tọ́ Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀ mọ́, kí ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also at this time, I can come at any time also to pray with us. Let's see, I can come at any time by God's grace to pray with us again, because now everybody's at home. It's not that there are people going out doing stuff, but also we can have this more time to spend before the Lord Jehovah God. The Lord Jehovah God will bless you. See you this morning. God bless you. Bye bye.